Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ultimate. Ṣé ẹ rí, ẹ má yẹ kí n tàn yín, ẹ jẹ́ ká máa try láti máa gbọ́ ọ̀rọ̀ ká tó fèsì. Mi ò side K1 The Ultimate lórí ọ̀rọ̀ Àyànkúnlé. No, mi ò side ẹ̀, and the reason tí mo ṣe lè side ẹ̀ ni pé mo feel fún Àyànkúnlé yẹn, but àwa èèyàn, a kì í fẹ́ ká sọ tọ̀rọ̀ fúnra wa. Tá bá ti ń sọ tọ̀rọ̀ fúnra wa báyìí, ó máa ń dàbí pé à ń against ẹni yẹn. Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ má rí K1 The Ultimate because of his principle, kẹ wá rò wípé okay, ẹni yìí is a bad person. There is a difference between someone have principle, discipline, and someone is wicked. They are totally different. Ẹ má jẹ́ ká dàpọ̀. Now, tí ìbá gbẹ̀gbàkúgbà fún ẹ, o lè rí mi gẹ́gẹ́ bí èèyàn burúkú, but it's because I don't want this thing. So if K1 said this is what I want and he insisted that this is what I want, nobody can change it, ẹ má count ẹni yẹn as a wicked person, because I can also do that. Àyànkúnlé tí wọ́n lọ balẹ̀ ẹ̀ jẹ́, you can't tell me that it's K1 The Ultimate that destroyed that house. It's not possible. It cannot happen. Ẹ má jẹ́ ká máa tanra wa. Ṣe rí tí ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, tí ẹ̀yin majority èèyàn ò bá like K1 The Ultimate because of his behaviour, the way he does, and accepted. Everybody ló ní opinion, everybody ló mọ bó ṣe fẹ́ accept èèyàn ní life ẹ̀. Personally, I don't really like K1 The Ultimate, but I love his music a lot. But mo máa ń believe nínú kéèyàn ní idea titi ẹ̀, kéèyàn ní way tó ṣe fẹ́ hùwà pẹ̀lú àwọn èèyàn, because if you are very slow down, if you slow down with people, you don't want to give them problem, o fẹ́ bá wọn ní wàhálà, wọ́n á take care for granted. Ohun tí mò ń sọ nínú fídíò tí mo ṣe last lórí ọ̀rọ̀ pé wọ́n lọ balẹ̀ Àyànkúnlé jẹ́ is just because àwọn fans K1 The Ultimate ló possible láti lọ ṣe kinní yẹn. K1 The Ultimate gan lè máa mọ̀ nípa àtọ̀. So ẹ má rope èèyàn láì jẹ́ wípé àwọn ọlọ́pàá ṣe investigation. Mi ò rò pé nǹkan tí mo sọ yẹn ó pọ̀ jù, because àwọn èèyàn wá sórí comment wa, they are attacking me as if I collected money for K1 for public relation, for to rebuild his reputation. No, this thing is just a fact. We just need to understand something, that ẹ má jẹ́ ká máa back èèyàn just because of pé, ah, ẹni yìí, out of pity. We like it too much in this country and it's not good. Now, nǹkan tí mo tún sọ lórí K1 is because is that ibi tí K1 kù sí ni wípé ó jẹ́ kó ní àwọn ẹmọ̀ ó jẹ́ kó ní àwọn program kan tó máa ṣe fún èèyàn tó bá ti 45 àbí 40 lẹ́yìn ẹ̀, pé àìní yìí ti wà, ó ti close to 20 years, kí ni nǹkan tí mo lè ṣe fún ẹni yìí? Because kò séèyàn náà tó fẹ́ bá èèyàn ṣiṣẹ́ kú. So, ẹ wo orú man Àyànkúnlé yẹn, òun náà ti dàgbà, man yẹn sì kò á ti close to 60, tó bá ti above 60, àbí kọ́ wọn àti K1 jọ jẹ́ mate, àbí kẹ̀kẹ́ K1 jùlọ díẹ̀. Now, òun náà á máa rò, àwọn ọmọ ìyá náà á máa sọ pé, "Daddy, aṣẹ́yìn náà fẹ́ ṣiṣẹ́ kú ni, iṣẹ́ fẹ́ wà lẹ́yìn èèyàn kú ni?" Man yẹn náà á máa fẹ́ máa push ara ẹ̀, ló máa jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. But K1 náà ò ní gbà, because empire ti tiẹ̀ ni. Òun náà ò ní fẹ́ kí empire òun destroy, kò ní fẹ́ kí empire òun go down. Policy tó lay down, á fẹ́ tẹ̀lé policy yẹn. And téèyàn bá ní policy kan, ó máa affect one or two. Okay, ẹ wo policy tí Tinubu lay down sí, ṣé ẹ kó affect majority of people, but ó máa benefit tó bá yá. Now, tá bá wá sọ wípé torí K1 The Ultimate wá sọ wípé nǹkan tóun fẹ́ ṣe lélẹ̀, ó affect ẹnìkan, ẹnìyẹn wá kúrò ń bẹ̀. You understand? There's a possibility wà fún èèyàn láti sọ wípé mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́ ò túmọ̀ sí wípé kí n wá barúkọ ẹni yẹn jẹ́ ń tà. Tẹ bá fẹ́ mọ̀ bóyá ìjà ló dé lónídòwe láàárín K1 The Ultimate àti man tó ń pè ní Àyànkúnlé, ìjà tó ṣẹlẹ̀ láàárín wọn ni they are very tight, the way bọ́n ṣe máa ń ṣeré lórí stage and everything, but ó normal kíjà ṣẹlẹ̀. Tíjà bá jẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi maturity sí. Now, àwọn tó lọ destroy ilé Àyànkúnlé yìí ń sìn.
Àwọn tó lọ destroy ilé Àyànkúnlé yìí sìn, they supposed to know that the person tó máa refer sí is K1 The Ultimate. Orí wọn ò pé, orí wọn ò pé. Nígbà tẹ́ lọ destroy ẹlẹ́lẹ́lẹ́ni, ẹ máa believe pé ẹ̀ ń support K1 The Ultimate. Ta ló wá ń drag yìí sí ní online? Is K1, because they know that, oh, tó bá ń ṣe òun ni á jẹ́ àwọn fans ẹ̀, and I know that àwọn fans ẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn, kò lè jẹ́ K1 The Ultimate. I know that àwọn fans ẹ̀ ló máa ṣe, kò lè jẹ́ K1. So mi ò support K1, but mo ń try láti analyse pé ẹ má jẹ́ kí máa yẹn náà lè decide fún ara ẹ̀. Ìwọ tó ti over 35 or 30 years níbì kan, tí bèbè yẹn bá sú ẹ, wàá lọ. Tí bá sọ pé nǹkan báyìí ni mo fẹ́, tó bá sọ pé o ò fẹ́, wàá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.